Ṣiṣẹ́ tó jí owó Nàìjíríà yẹn, wọ́n wà l'under àwọn many people. Ẹ̀ ń gẹ̀tọ̀ ọ̀rọ̀ mi bẹ́yẹn. So tí P&P bá jáde wá, few of people tó bá wà tó invest sí ẹja àti gbogbo ilẹ̀ tó náà ń ṣe, few of them ló máa jẹ́ èèyàn tó yẹ pé ó ṣiṣẹ́ ní ìlú òyìnbó, tó yẹ pé owó ìlú òyìnbó ni. Owó tẹ rí yẹn, wọ́n lè sọ pé owó ìlú òyìnbó ni, but majority of it, owó tí wọ́n tọ́jú ni, owó olówó, owó Nàìjíríà. Kì í ṣe rọ́ o. To God who made me. Ó ti yé. Wọ́n ń pín. Ṣé àwọn ẹni tó ṣiṣẹ́ tó wà nílùú òyìnbó ń sìn orí Facebook náà kọ́ fẹ́ sọ fún pé kó wá lọ ra lẹ̀, àwọn ló máa sọ fún mọ́ ṣe ń kọ́lé. Gbogbo àwọn tó wà lórí Facebook yẹn, ta lẹ rí tí ò kọ́lé nínú wọn? Majority gbogbo wọn, owó àwọn tó ní owó ìtàn máa ní gbogbo ẹni kí gbogbo àwọn tó rẹja yẹn, ẹni kan gbé list jáde, kan gbórúkọ wọn jáde, tó máa lè gbórúkọ wọn jáde. The same kind of owó yẹn náà ni wọ́n fi ń ra lé lọ́dọ̀ Esabod, tóun náà fi rí títí ẹ̀. The same owó yẹn náà ni wọ́n ti sọ́dọ̀ Ìyá Ìbàdàn nígbà yẹn náà, tó ń fi rí títí ẹ̀, tó fi lọ, tó fi ó ra many things, ó ṣe many things sọ́lé o. The same owó yẹn náà wọ́n lọ, ó dọ́dọ̀ ní gbogbo yẹn tó bá gbé account jáde, ó dọ́dọ̀ Saheed Shittu. The same owó yẹn náà, ó láwọn èèyàn tí ò dọ́dọ̀ wọn o. Ó ti yé. Gbogbo wọn tó wà nínú fracas, tó wà nínú tó ń ṣe kinní yẹn, majority of them ni wọ́n ti owó wọ̀nyẹn sí lọ́dọ̀, but wọ́n máa wà ní ìdísẹ́ńdà pé eléyìí ló invest, eléyìí ló invest. Ṣe rí nígbà tọ́rọ̀ yẹn ń ṣẹlẹ̀, èmi Bọ́lá Fọláṣadé, wọ́n gbélẹ̀ fún mi ní Kòròdú pé kí n tà. Sọ́ngbà tán gbélẹ̀ yẹn fún mi ní Kòròdú, wọ́n ní kí n tà á. Àwọn èèyàn ti ń bo ilẹ̀ yẹn, wọ́n ti fẹ́ máa rà á. But ní ọjọ́ kan, I have a dream, and ní ọjọ́ kan wọ́n send message sí mi. Ṣé bí ṣeré ní èèyàn yìí o, ẹni tó sọ̀rọ̀ yìí fún mi, Ọlọ́run Elédùmarè ń gbọ́ kí wọ́n ló send ẹ̀. But light alive. Ó ní ilẹ̀ yẹn, eléyìí kò ń ṣe nǹkan tó burú ló ṣe. Ní ọjọ́ tí mò ń sọ, kò ń ṣe nǹkan tó bàdì rárá ló ṣe. Ó ní ilẹ̀ yẹn, torí pé Buhari gbé òfin jáde pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ta ilẹ̀, wọ́n máa gbé ilẹ̀ fáwọn tó ń darandaran yẹn. Ó ti yé. Tó má dẹ̀ ti gbé ilẹ̀ fún wọn, ẹ mọ̀. So àwọn Yorùbá fẹ́ máa ta títí wọn, especially Lagos State àti Ìbàdàn. Ó ti yé yín bẹ́ẹ̀. Wọ́n fẹ́ máa ta, especially Lagos State àti Ìbàdàn, because wọn ò fẹ́ kí wọ́n ní. Ẹ ti yé yín bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ ní wọ́n ń ra ilẹ̀ yẹn náà, àwọn ló sọ náà gbé òfin yẹn jáde. Owó tí wọ́n kó yẹn, wọ́n wá máa kó fáwọn ọkọ̀ pé wọ́n sọ pé ó fẹ́ ra lẹ̀, ó wà nílò ìbò, sọ pé ó fẹ́ ra lẹ̀, wọ́n sọ pé ó fẹ́ ra lẹ̀, wọ́n sọ pé ó fẹ́ ra lẹ̀. So owó yẹn sì yàmì pé kò ṣe é kó jáde náà, but wọ́n sọ pé wọ́n tún fi ń ra ilẹ̀. Ó ti yé yín. Majority ẹni kan gbé àwọn list àwọn tó ní owó yẹn jáde, ẹ máa rí pé idán ni oríṣiríṣi, bí pé kán gbé passport ẹnìkan kan fi rà, kán gbé kankan kan fi ra nǹkan kan, kán fi lé kan fi ṣe nǹkan kan. So àwọn míì náà tó bá jáde, wọ́n wá sọ pé kò sí owó, àwọn kan ti gbá àwọn. They know what they are doing o. Ẹ ń gbọ́dọ̀ mi. So àwọn owó tẹ́ pé wọn ò lè declare, nígbà tẹ́nìkan bá dé, bí èèyàn bí 100 ń sìn, tó bá dé, tó bá lóun ra lé, òun ra lẹ̀, ó ti yé. Ó wà tó ra lé, tó ra lẹ̀ tán, after some time, kò tiẹ̀ mí gan ò mọ ibi tílẹ̀ wà, tó kàn sanwó. Do you think anybody tó níwà pẹ̀lú senses ẹ̀, tó lọ ṣe iṣẹ́ tí a máa ń ṣe nílùú òyìnbó àti ní London àti America àti Canada àti anywhere, tó bá pọ̀ ṣe é, do you think ó máa ra nǹkan kan, kò ní kọ́kọ́, kò ní wò ó pé kán lọ wò ó? Ẹni tó ra tọ̀dọ̀ mi, tó rà kan nínú ilẹ̀ Kòròdú yẹn, ìkan wà ilẹ̀ kan wà lẹ́kọ̀ọ́, ìkan wà ní Kòròdú, ìkan wà ní area Mushin. Ẹni tó rà, mo sọ fún, mo ní kó lọ wo bẹ̀. Mo tún pè èèyàn personally, mo ní wo, mo fọmọ kan lówó, mo ní lọ sí gbogbo ibi ilẹ̀ yẹn ìtọ́nà fẹ́ ṣe. Mo ní bo ní ilẹ̀ yẹn wà, báwo ló ṣe rí gangan? Wọ́n tún sọ fún mi pé tí n bá ti ta ilẹ̀ báyìí, wọ́n máa fún mi nílẹ̀. Wọ́n ń fún àwọn èèyàn ní ilẹ̀ yẹn. Idán yẹn, wọ́n ń pa idán yẹn, idán ní gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn. Nígbà tí ó wá sọ̀rọ̀ yẹn fún mi pé tó bá di 2023, wọ́n máa gba ilẹ̀ wọn yẹn, majority máa wọ ilẹ̀ wọn yẹn, máa wọ nú kínní, ó máa wọ, kò ní sí mọ́ ilẹ̀ yẹn. Kò ṣe pé kò ní sí o, ilẹ̀ yẹn ò ṣe ilẹ̀ tí wọ́n gbúdọ̀ tà, but wọ́n ní wọ́n ń tà ń sì kan balẹ̀ sọ pé owó yẹn sọnù. Wọ́n kàn fẹ́ waste àwọn owó yẹn sọnù, because àwọn tó gbé owó yẹn náà dání, it will cause them problem by the time the government know. Tó bá ti mọ owó yẹn, wọ́n á gbowó lọ́wọ́ wọn, á tún rán wọn lọ sẹ́wọ̀n, and they don't want to go to jail. It's better for them to waste the money.
Most of those owó yẹn, owó idán Nàìjíríà ni. Ó ti yé wọ́n gbà tí wọ́n wá sọ̀rọ̀ yẹn fún mi. Ẹnìkan ló ṣoṣo tó rà yẹn, ó ti sanwó. Wọ́n dẹ̀ fún mi percentage tèmi lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn. Wọ́n dẹ̀ sọ pé tí wọ́n bá ti ra bẹ́ẹ̀ iye báyìí, wọ́n máa fún tí wọ́n bá fún mi ní ìwé ilẹ̀ kíní kọ̀ọ̀kan. I don't want ilẹ̀ yẹn. Ìkòròdú bí Mọ̀ta, bí Ìkòròdú wà, gbogbo ti ọ̀nà Ìkòròdú mọ́ Mọ̀ta mọ́ anywhere tó bá ti wà ní Lagos ni wọ́n fẹ́ tà, because they don't want those people, Mọ́lá Fúlàní, to have anywhere tán ní àwọn Buhari ni wọ́n fẹ́ allocate fún wọn. Are you getting me? So idán ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Facebook yẹn. That's why mi ṣe ń sọ fún wọn pé àwọn èèyàn, obìnrin àtọkùnrin, àwọn owó Nàìjíríà tó ń kópa, wọ́n practice terrorism lórí Facebook. Kì í ṣe rọ́. Owó yẹn náà wà ní owó tí wọ́n fi sponsor agitation. Tẹ́ ẹ bá wo lára àwọn different people náà kàn lò. That's why ẹ ṣe rí pé àwọn èèyàn púpọ̀ kóra jọ pọ̀ tó yẹ pé tó bá ti pọ́ owó ní tó ti pẹnu pọ̀ pé this is what we want to do. Ó ti yẹ ẹni tó bá fún lówó sí tó yẹ pé o ṣe owó dẹ̀ ló lọ ṣe nílò òyìnbó orí ẹ̀ náà. Kíró àwa bá ìka tó sọ pé deny àwọn èèyàn àti nǹkan kan torí pé àfẹ́ kí torí ọjọ́ ọ̀la, àfẹ́ kí anybody wọ́n èpè fún àbí àdẹ́fẹ́ ṣe nǹkan tí ò right. People like us are real. I mean, are common, we are real. Àwọn ni aṣọ wọn. Ó ti yé. So lára irú àwọn owó yẹn, wọn ò lè tó bá lówó tó jáde ń sìn, ẹni tó bá ní ọbìrè kó wá béèrè, kò ṣe pé wọ́n máa bully wọn. Ó ti yé. Owó yẹn tó bá ti rán síta, wọ́n tún fi system pé padà ní ọ̀nà bòmíì. Fraud ni owó yẹn. It's a fraud money, it's not a joke. Ẹ ń gbọ́dọ̀ mi. Owó wọ̀nyẹn òun ni wọ́n spread káàkiri orí Facebook. Ó ti yé. Ọdún tó bá yẹ pé a comply, a dẹ̀ ṣe nǹkan tí àwọn èèyàn fẹ́ ta ṣe bá sọ̀rọ̀ tó yẹ pé a lè wọ́n lè manipulate wa, they will also give us, we will get those things. Ó ti yé yín. Èmi sọ fẹ́ nìyẹn, mo ní mi ò polówó mọ́ torí mi ò fẹ́ tí ó máa di lọ́la. Mo dẹ̀ sọ fẹ́ nìyẹn, ìwọ ẹ̀ ń tẹ̀ra yẹn o, torí mi ò lè dánwò kankan padà fún yín o. Tó bá di future ọ̀sìn kan wá sọ pé owó kan ẹnìkan lù wọ́n jìbìtì, fúnra mi mo volunteer pẹ̀lú gbogbo jingle. Mi ò ṣe mọ́, mi ò dẹ̀ ṣe mọ́. Mo release gbogbo ẹ̀ fún wọn. Àwọn èèyàn náà mí dẹ̀ wà tẹ́ pé kán tó ṣe ni wọ́n ti máa mọ̀ pé òkè wọ́n fẹ́ ṣe kínní yìí o. Wọ́n dẹ̀ máa ta ilẹ̀ tó yẹ pé wọ́n mọ̀ pé òkè wọ́n máa gbó, tó máa ti gbowó lọ́wọ́ ẹlòmíì, ó máa waste tó bá yá. Owó tó dẹ̀ ń gbà yẹn náà, owó tó kàn fẹ́ tì jáde ni. Ó ti yé. Ẹni tó lówó yẹn gan, in fact, ó kàn fẹ́ kó lọ. Àwọn owó kan wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ, ó wà nílùú òyìnbó, ó wà lamẹ́ríkà, ó wà ní Nàìjíríà. Kì í ṣe owó Americans o, kì í owó Nigerians ló ní wọn o. They just want the money to go. Ayé tí mi so wọ́n máa fẹ́ show fake love pé wọ́n ń bara lẹ̀ wọ́n. They are just giving the money ní. Báyìí lèèyàn ṣe fẹ́ ra lẹ̀ tí ò ní wo bẹ̀? Ẹni tó ra ìtọ̀dọ̀ mi ẹ̀, mo sọ fún wọn ní ẹ lọ wo bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ ránṣẹ́ wọn ní kẹ́ tó sanwó, ẹ lọ wò ó. Gbà tó ti bẹ́ mi sí pé báyìí báyìí ní nǹkan báyìí ni, mi ò ṣe mọ́. I don't want the money. A lot of fraud is going on. Ìtí mo mọ̀ pé tí n bá ṣe, mi ò ní kéèyàn wá invest sọ́dọ̀ mi báyìí o. Mọ́tò, mo mọ̀ pé tí n bá ra mọ́tò, tó bá bẹ̀ mí ní mọ́tò, tí n bá ra mọ́tò àbí tó bá bẹ̀ mí mọ́tò ni máa gbé fún ẹ. Mo rà á ni, mo send sí ẹ, mo jẹ tèmi bẹ́ẹ̀ ni. Ó ti yé bẹ́ẹ̀. Kì í ṣe nǹkan téèyàn ò rí pọ́tì. Àwọn ilẹ̀ wọn yẹn, ilẹ̀, a lot of people tó yẹ kó ní long life ńgbà mí kẹ̀dẹ̀rẹ́, ó ti ní short life. Lizzy Anjorin, wọ́n accuse ẹ̀, àwọn méjèèjì yẹn, ẹni tó ń pè yẹn pọ́sà pọ́ndà ni. Adẹ̀rí náà ṣe mọ̀ pé gbà kan náà kẹ̀dẹ̀rẹ́ mo ti béèrè, mo ti accuse ẹ pé kí wọ́n check account ẹ̀ wò Nàìjíríà, because a lot of people accuse you of many things. They accuse you. Nígbà tí wọ́n sọ níjọ́sí, wọ́n gbé píṣẹ́ mọ̀ ẹni tó bá mo mọ̀ pé wọ́n ń borúkọ èèyàn jẹ́. Ó ti yé bẹ́yẹn ní Nàìjíríà. But wọ́n bá tún borúkọ ẹ̀ jẹ́, ò ní rìn lágbègbè. Ìgbà tó ń kọ petition sí bí ní during that time tí wọ́n ń ṣe tó ń terrorize mi lórí Facebook, àwọn èèyàn tó terrorize mi, Esabod àti àwọn group ẹ̀, many group ló ṣe, ló ṣí, kí ni wọ́n máa ń pè, petition against me. Ó dọ́dọ̀ Prime Minister Trudeau náà, wọ́n náà fi mọ̀ mí náà. Ó dọ́dọ̀ ti Quebec náà, wọ́n náà fi mọ̀ mí náà. Ti Quebec, Governor Quebec.
Àti Prime Minister Canada, petition tó ń open gbà yẹn, different one yẹn, ó dọ́dọ̀ yẹn rí pé wọ́n rí. And during that time tó fi open petition yẹn, they thought I'm the one that is bad, but àwọn tó ṣe terrorism, àwọn ló ṣe petition against me. That is why ní tí wọ́n bá ti lọ lógún ọdún, òtítọ́ máa padà wá. Nígbà tí àwa ti sọ̀rọ̀ báyìí, àwọn èèyàn ti sọ̀rọ̀, many things ni wọ́n ti pípa ń sọ̀rọ̀ lórí Facebook, many things náà la dé tó má sọ̀rọ̀ èèyàn. Ọ̀rọ̀ tí wọ́n sọ fún mi ní ọjọ́ tí mo kọ́kọ́ tí wọ́n kọ́kọ́ táwọn èèyàn wá sílé mi tó ń sọ̀rọ̀ ẹ̀, nígbà tó wá yá tí mo wá rí wọn kí o má rí bàbá yẹn mọ́, ká má rí bàbá yẹn mọ́, Aláàfin rẹ̀, tí mo wá rí pé wọ́n ń drag wọn, fẹ́ máa wọ́ọ̀kì wọn, ó pẹ̀lú àwọn nǹkan tí wọ́n sọ fún mi, tí wọ́n ti fún mi ní òye tí mo fi sọ̀rọ̀. Nísìnyí Esabod accuse Lizzy, nísìnyí wọ́n rí P&P pẹ̀lú Lizzy. Ọ̀dọ́ orí Facebook yẹn náà ló ti mọ P&P. Ṣé idán kan máa ń ralẹ̀? Ṣé kìí ṣọ̀dọ̀ Lizzy ló ti jáde? Ṣé mo pé Lizzy náà dẹ̀ ń talẹ̀, ń talé? Ṣé mo pé mo dẹ̀ ti sọ rí pé kí wọ́n ṣe account Lizzy? Ṣé mo pé tí ò bá nídìí obìnrin ò kì í jẹ́ kúmólú? Nígbà tí P&P dẹ̀dẹ̀ ń sìn nítòótọ́, owó yẹn ó lè lówó lè náà ni, owó burúkú náà ni. But despite that, àwọn tó bá ní kán gbowó kán lọ fi ra nǹkan pé for future, tẹ́ni ẹ lè padà wá lọ́jọ́ ní future kó lóun fẹ́ máa gbowó yọ lọ́wọ́, àbí kó má dẹ̀ lè gbà mọ́ lọ́wọ́ wọn, because ẹni tó fún wọn yẹn ó lè máa dọ́gbọ́n yá wọn, kó sọ pé okay, tó in future you can pay me back, ó dẹ̀ no problem, á dẹ̀ gbà. In future ó dẹ̀ lè má gbà, kó ṣáà máa fún wọn. But despite that, all these things, ó ti yé, because question yẹn ó rú èmi lójú, I mean, kíní yẹn ó rú mi lójú. Ó dé P&P dẹ́nsìn kò sọ̀rọ̀ nípa owó yẹn, ìbátẹ̀jẹ́ pé owó lè ní. Kí náà ṣe P&P nìkan náà ni wọ́n ti ń bá sọ̀rọ̀ yẹn ní Nàìjíríà, ipò gbọ́ owó ẹ̀rùn tí ìkan náà tó wá ń gbà yẹn, ìkan wà ní Canada ń bíbáyìí tí wọ́n ló gbowó lọ́wọ́ àwọn èèyàn bíi 10 million ń lọ, 20 million ń lọ. Ẹ ti gbàgbé ni? Ẹ ti gbàgbé? Ìkan náà wà ní Canada ń gbà yẹn tó máa ní ẹja, wọ́n kàn ń da owó yẹn ni, because the money is somewhere. You ẹ ti gbọ́ rí ẹni yẹn náà, ọ̀dọ̀ Esabod ni wọ́n ti wá sọ story yẹn wípé ẹni yẹn gbowó. Nígbà kan náà ni wọ́n tún gbé ti ẹnìkan wá o, ẹ ó gbowó kan ní Turkey o, owó yẹn million so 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 and so, ìyẹn náà tún lọ. Nígbà kan náà ni wọ́n gbé ti lady kan náà wá o, millions of àwọn bloggers yìí o. Kí lorúkọ lady ti bí o tó máa ń sọ̀rọ̀ yìí o? Kí lorúkọ ẹ o? Kí lorúkọ ẹ o? Ó ní ó ti ní home ní Nàìjíríà báyìí. Wọ́n gbórúkọ ẹ̀ náà wá ń gbà yẹn tán ló gba owó ẹ̀ mílíọ̀nù kìíní kan náà ni òun àti ẹnìkan ní Nàìjíríà tó ní tíátà wọn. But owó yìí náà, tí ẹ bá ti rí tí wọ́n bá ti ń sọ̀rọ̀ wọn pẹ̀lú ọ̀rọ̀ owó yẹn, owó tí wọ́n ń gbà tí wọ́n ń pín lórí Facebook yẹn, wọ́n máa wọ́n onítíátà kan máa wà involve or the other. Onítíátà kan nígbà yẹn, obìnrin yẹn, mo fẹ́ rántí kí lorúkọ program tó máa ṣe dúdú báyìí, Muslim, kí lorúkọ lady? Ó ti ní òmù sí Nàìjíríà sí, òun náà wà ní Dublin. Lady yẹn náà gbà tó ń sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n ní school kan, wọ́n ní wọ́n fẹ́ wá lọ school kan ní ìlú Turkey ni. Wọ́n sọ wọ́n gba owó jọ, gba owó jọ, àwọn èèyàn máa san owó yẹn, san owó yẹn, san owó yẹn. They just want to be paying the money out. Nígbà tó yá, wọ́n dárúkọ Ayọ̀, kí lórúkọ Ayọ̀ kíní kan kíní kan máa nǹkan báyìí tó wà nínú eré Yorùbá tó dúdú tó ga báyìí. Wọ́n dárúkọ ẹ̀ sí àtàbúrò ẹ̀, wọ́n ló wà ń bẹ́ẹ̀ ní kíní kan, wọ́n involve nínú millions of kíní yẹn. They be talking about this million. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Ó lè dílé ní kó dọ́dọ̀ ilé, ó lè dílé lọ kó dọ́dọ̀ ilé, kó dọ́dọ̀ ilé, kó dọ́dọ̀ ilé. Nígbà kan náà, wọ́n ṣe ń ṣe é nìyẹn. Tẹ máa ń rò pé àwọn kan ní Nàìjíríà ṣe ni wọ́n nice. Ṣé àwọn èèyàn yẹn nice ní débi pé ní Nàìjíríà people are not being paid for their salary? Kì í ṣe ní state kan, ní many states ni. But some people just ṣe ojú sí orí ọ̀dọ̀ àwọn blogger ní orí Facebook because they believe that okay, táwọn bá ti ń da owó yẹn síbẹ̀, àwọn blogger yẹn actually can come out kán bá wọn dẹnu bo àwọn tó bá ń dìde ogun sí wọn àti láti bá torí ọ̀rọ̀ tèmi bá ń sọ. I have my reason for saying some things. Tó bá ti jẹ́ pé èmi fúnra mi ni mo sọ, tí ì ṣe pé mo ní wọ́n gbé wá fún mi. Ẹ lọ wo tí èmi Bọ́lá Fọláṣadé tí n bá gbé jókòó sí orí Facebook yìí, tí n bá gbé account mi sílẹ̀ pé ẹ dáwó sí, wọn ò ní dáwó sí. Tí n bá ní kẹ́ wá ra nǹkan kan, yàtọ̀ sí pé kó tó tẹ̀ tó pé bí obìnrin yẹn wá pé wá ra mọ́tò lọ́rọ̀ mi, wọn ò ní rà á, because they know that the game, I'm not going to comply with some game. Many of them also have tried me, but they see that Auto Bola yẹn ò ní kò ní gbọ́ràn, Kò ní ṣe é di bargain pẹ̀lú ó ti eyín mẹ́yẹn. Ẹni tó ra lé, àwọn tó lọ ra lé sí Turkey, tí wọ́n bá ban Turkey forever, la Nigeria forever láti má wọlé sí Turkey, àwọn tó bá ra lé síbẹ̀ yẹn, báwo ni tí wọ́n ṣe máa jẹ́?